Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ká tó wọbẹ̀ náà, kẹ́ má gbàgbé o, a lọ Ìkòyí o. Wọ́n sì ní wọ́n ní a kí yín dáadáa, àwọn ọmọ Ìkòyí gbogbo wọn ṣe dáadáa, àti ọba Olúkòyí àti gbogbo àwọn ìgbìmọ̀.
Ah, kábíyèsí o, àjọ pẹ́ lórí kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀ kẹsàn-án ọba jẹ kó pẹ́ o.
Wọ́n ṣe dáadáa case ń.
Kábíyèsí o.
Wọ́n sì ní a tẹ̀ àwọn fà á lé wa lọ́wọ́ ká tẹ̀ wájú lórí ẹ̀.
Ọ̀ya, ọ̀rọ̀ wo lọ̀rọ̀ náà kábọ́nù ẹ̀?
Ọmọ àwọn tí wọ́n wá tí wọ́n ní ọkùnrin kan ó pa ọmọ àwọn tó lọ ń gégi agégi lódò tí wọ́n sọ pé
Tí ó sọ pé ọ̀yáwó lọ́ọ̀hún.
No, tó ní ó wá gégi, ó sì fẹ́ sanwó, ó yẹ kó sanwó igi àwọn.
Ó náà ni kò san owó ògì.
Kò sanwó igi.
Lọ́dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tiẹ̀ kọ́kọ́ járí tó ṣẹlẹ̀ ń kó yìí náà.
Ó yá, ó yá, ẹja ni tó ṣẹlẹ̀ ń kò yìí.
Èyí wa tẹ́ ẹ̀ bá gbàgbé ètò tá a ṣe ní ọjọ́ Wednesday ni tí wọ́n mú ẹ̀sùn wá wípé kí náà porúkọ bàbá yẹn náà wá sórí ètò ńjọ́ náà.
Wọ́n wà. Akórí adé o.
Òyìn lélẹ́yìí o.
Àti gbogbo ẹ̀yin bàbá wa náà, Ọlọ́run jẹ́ kí a rí pẹ́. Akẹran. Ẹni jókòó káwọn ìgbéyàwó tó wà bẹ́ẹ̀ jókòó.
Ibrahim láti pàdé ikọ̀ Àgídìgbò láàfin Oníkòyí tìlú Ìkòyí. Kábíyèsí Mọ́gàjí tiẹ̀ tún dé sábàkà lọ, ó rò pé Sáúdí lòún lọ. Ah,
Ẹja gbé ta.
Èrò lọ́pọ̀ tó báyìí.
Ah, èrò pọ̀ o.
Kábíyèsí Ọlọ́run. Ṣé ká gbóhùn yín ni? Mọ́gàjí.
Ẹ kò ní ìdí tiwa yẹn yóò tún pẹ́. Ọ̀rọ̀ tí wọ́n sọ, àkókò ọ̀rọ̀ tí wọ́n sọ gangan tí adelé aṣojú ọba àti Akẹran àti Àmọ̀tẹ́kùn, ọ̀rọ̀ wọn, ẹ jẹ́ ká gbọ́yùn.
Ọ̀yà.
Ọlọ́pàá ẹni kan máa bọ̀ wá sáàfin nígbà tí wọ́n dé tí wọ́n rojọ́, bí wọ́n ṣe rojọ́ fún àwa kọ́ ni wọ́n ṣe wí, torí pé à ń gbọ́ lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi pẹ̀lú tẹ́yìn náà tó wá sọ fún wa yìí. Kọ́lọ̀ dáhùn kó ṣàánú wa. Ẹ Akẹ́rán, ǹjẹ́ bí wọ́n ṣe wí ní ìgbà tẹ́ ẹ débi tí ní Oríyọmí Àmùsáàtì nílé iṣẹ́ wa lọ́hùn ní Àgídìgbò, gbogbo tí wọ́n play record tí wọ́n play tí wọ́n mú gbóhùn yín lẹ̀ sí bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, òdodo ni, ìṣòro ń bẹ.
Òótọ́ lẹ́sìn wí bẹ́ẹ̀.
Òótọ́ mo bẹ̀ pé ẹ̀gbọ́n bàbá mi tó sọ ní tẹ́yẹ lagi sọ mo sá ń pàṣẹ. Lóòrò ló mọ̀ ṣe ní parọ́.
Nígbà tí wọ́n rojọ́ bẹ́ẹ̀ máa ní pé báyìí báyìí báyìí, ẹni ẹ̀ẹ́dù ọmọ yìí lẹ̀ kí wọ́n lọ wá 50,000 wá.
Èmi ò sọ bẹ́ẹ̀ kan lọ wá 50,000 wá o.
Èyí tẹ́ ẹrù láàfin nìyẹn pé.
Èmi kọ́ èyí sọ bẹ́ẹ̀ jáde lẹ́nu mi o, ẹnu mi kẹ́ ẹ ti gbọ́ o.
Mo láti ní ìwọ ọmọ ojú ń kàn mí báyìí bọ̀tọ̀ ọ̀rọ̀ kan wà tí a ní láti sọ. Ó lóun ìfẹ́ gbọ́ irú ọ̀rọ̀ báyìí. Òkè tó ṣẹlẹ̀ ni pé mi ì rí ẹ láti ẹjọ́ yìí mọ̀ fún ẹyẹ lagi tí o gbé case ẹ̀ tí mo gbọ́ pé wọ́n lọ gbé case ẹ̀ lọ sí ọ̀dọ̀ tẹ̀lé àwọn nígbà tẹ̀yà Àmọ̀tẹ́kùn ti dọwọ́ tó jẹ́ pé ara yín ni ní ẹ̀gbọ́n rẹ̀ àbájíkùkà tí ló jẹ́ kó ń ṣàgbá ẹgbẹ́ ẹjọ́ yẹn ló tẹ́ bó ń gbowó òun àgbẹ̀kọ̀ yà tí kò gba chéjì díẹ̀, èlò ló wá kù. Ó lóun mi tó kú. Tó ṣẹlẹ̀ ni pé mo lára rẹ̀ ò yá o, ó lára ẹ̀ ti yá, ó ní nǹkan kò mú. Mo lára ẹ̀ ò yá, mo ní kó dàgbà gbogbo gbà ní àná wò tí o lè nìkan sọ pásá ni tí òun ọba gba tí ọba gbádùn tí ọba ń bọ̀ bá tó sanwó òun lò tó ní àǹfààní àti tú sílẹ̀. Ẹ̀rù bà mí, ó ní kí leléyìí, ìwọ ọmọ fúnjọ tó lọ́lọ́run, ẹni yìí ti ń sáré kiri tipẹ́tipẹ́, èlò wà ní gbogbo owó. Ó lóun tẹ̀ sọ pé iye báyìí ni owó yẹn kù. Ọ̀dà náà ṣé kí n sọ fún ewé? Ó ní kí n sọ fún ewé. Mo ní màá sọ fún ewé. Mo ṣe wọ ẹ̀dá, mo lè dé ọ́fíìsì báyìí wọ ewé, ẹni tí ń sìkì láti ẹjọ́ yìí, nǹkan báyìí ní ṣẹlẹ̀ pẹ̀lú ẹyẹ òkè akanforí ògùn orí fífọ́ òun ni ọba ní èmídékìlè ní ewé pé àwọn tó jẹ́ fámìlì tó jáde ẹ̀ wọ́n ṣàṣọ sí 80,000, 50,000 ló máa gbà. So ó kò di alẹ́ ẹjọ́ yẹn, Àwọn ìyá yẹn sọ́ọ̀gù, wọ́n mú 40,000 wá wá bá ewé ewé láti pè mí pé tí Ọlọ́run bá rí ọ, kéèyàn náà rí ọ, jẹ́ ká jọ lọ síbi báyìí. So aláti mú yẹn lọ sí ìgbà tá a mú 40,000 yẹn náà ẹ débẹ̀. Ìgbà tá a dénú ilé, akówó fún mọ́ 40,000, ó ní láyé lóun ọgbà, ó dà pé mo bá pé 50,000, tó bá pé 50,000, á sì gbéra láti lọ sínú ìsáàbù pé ibi tí ó ti lagi àwọn ètùtù kan náà ló máa ṣe sí ìdíje pé káṣẹ̀ pé igbó jó sọ́ọ̀dì ọ̀sẹ̀ wà bẹ̀ owó igbó òṣèjò pé igi yẹ ń bọ̀ bá ṣe ó bá ṣe tuntun yóò là láàfíà. Ń kò di ẹjọ́ kejì la ní àǹfààní ṣíṣe sátọ̀dé làbá ń dó ìyẹn tó rí 15 10,000 kò wó yẹ. Èmi ni mo kó yẹ sọ́wọ́, bàbá dẹ̀ kò yẹ fún un. So ó gbà kó fún tó bó wà ní báyìí nísìn kẹ́ni lè lálàáfíà. Ó ní àmọ́ wọ̀rí a ní suspect kan ní ọ́fíìsì àlẹ́ láìpẹ́. Ó ní ta ló ní kó lè bá a dá wa lójú àárí káwa tẹ̀lé òun ìdígí yẹn nígbà bá débẹ̀ tó òun ó ṣe àwa náà rí ọ̀dà kọ́ lọ sáfù lálàáfíà. Bàbá kúrò bẹ́ẹ̀ jọ. Òòṣà tí bẹ́ẹ̀ nu yàrá ẹ̀ tí ń dà láàmú tí fi ń pààyàn kiri òun lọ́mọ́ o kọ́ máa ráyé ó mu ẹmu dáadáa. Òun ni ó kó bàbá ẹ̀ àti ẹ̀gbọ́n ìbábẹ́ ẹ̀, ó ti lé gbogbo wọn kúrò bẹ́ẹ̀, kò sí tọ́kàn mẹ́ lórí ìyẹn bọ̀ kọ́ mọ́ sùn òun kan pé bóyá ẹ jẹ gbogbo rẹ̀ ó ń wá ẹ ní kúnra ni ní mọ̀lúfù. Ẹ bá bí ọpẹ 100 èèyàn, ẹ lè lẹ́ni márùn tó máa sọ wípé ìwà gidi ní ewu apààyàn ni.
Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Ọkọ mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Àmójúkúrò la ó máa ṣe fúnra wa o. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ó dàrú, àwùjọ wọn mẹ́ra wọn. Kọ́kọ́rọ́ alátẹ. Kẹ́nìkan jẹ́ wúrẹ́, kẹ́nìkan jẹ́ àgùntàn. Kọ́kọ́rọ́ alátẹ. Ìdílé wa kò mọ̀ fi nílé tó. Kọ́kọ́rọ́ alátẹ.
Tẹ̀tẹ̀ pòpò àbọ̀dé lọ́rùn.
Kọ́kọ́rọ́ alátẹ. Oníkálukú àbí tiẹ̀ lára. Kọ́kọ́rọ́ alátẹ. Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Ọkọ mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Àmójúkúrò la ó máa ṣe fúnra wa o. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ó dàrú, àwùjọ wọn mẹ́ra wọn. Kọ́kọ́rọ́ alátẹ. Kẹ́nìkan jẹ́ wúrẹ́, kẹ́nìkan jẹ́ àgùntàn.
Mọ́gàjí.
Yes.
Mọ́gàjí.
Yes, sir.
Mo gbọ́rọ̀ kan nínú ọ̀rọ̀ tí máa yẹn sọ.
Bẹ́ẹ̀.
Ó lóun sọ pé èèyàn kan òun já ń pàṣẹ àbí nǹkan.
Ẹ̀gbọ́n bàbá òun tó sọ ohun tí ẹyẹ tó sọ òun já ń pàṣán.
Ẹ wàá pẹ́ lórí ọ̀rọ̀, kí ló dé tẹ́ ẹ sáré kúrò ńbẹ̀?
Ó ti a ní record ẹ̀ lọ́wọ́, ó kàn tún wà fáàmù ẹ̀ ní a ti lò a ní record ẹ̀ lọ́wọ́, ó wà fáàmù ẹ̀ ní.
Ó lóun pa òun pa ẹ̀gbọ́n bàbá àwọn àbí?
No, ó sànńdì, ó ti padà, ara wọn padà yá, òun sànńdì, ṣùgbọ́n ẹyẹ padà bá lọ́ntì ẹ̀ ni.
Ṣé lóòótọ́ ni máa yẹn gbowó lọ́wọ́ ẹyẹ, owó lọ́wọ́ àwọn èèyàn ẹyẹ?
Wọ́n gbowó, ṣùgbọ́n wọ́n yarí pé owó táwọn gbà nínú owó tí owó ogi ìgbà náà làwọn gbà ń tà, wọn kì í ṣe owó tán ní káwọn lọ mú wá.
Ó ṣe jẹ́ pé gbà tó wà lórí àìsàn ni ó gbowó, ṣe bí wọ́n fẹ́ ká rọ ọmọ yántàmì yẹn ni àbó fi tàn wọ́n ó fi gbowó. Bàbá yẹn ń kọ́ báyìí, kí ló tí ò wá?
Wọn ò wá lálẹ́ yìí, àti kó ogun ọ̀pápọ̀ kan bọ̀ wá ní ọjọ́ 8 àbọ̀jọ́ ọjọ́ Wednesday, ká lè mọ̀ gbèsè tá a gbé lórí wọn.
Hey. Eh? Kábíyèsí Olódùmarè, kí ló pọkọ bàbá òun?
Akẹran.
Ah. Bàbá Akẹran nílùú Ìkòyí. Ah. Ọ̀gbọ́n bí etí láwọn jàǹpàṣán ni. He's even proud of saying that.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.